Ọlọ́run kẹyìn, Ọlọ́run tó hàn, Ọlọ́run tó pamọ́. Mo tún délé ní bí mo ṣe ń dé. A dúpẹ́ fún Ọlọ́run ọba mímọ́ lórúkọ rẹ. Ìwọ lọba mímọ́ táwa yóò máa fọpẹ́ fún, táwa yóò máa fi ìyìn fún. Ògo mímọ́ ni fún orúkọ rẹ lóde ọ̀run. Ọlọ́run, ìwọ ló láyé, ìwọ ló lọ́run, ìwọ làkọ́kọ́, ìwọ nìkẹyìn, ìwọ ló hàn, ìwọ ló pamọ́. Ọba tó ń rí gbogbo ojú tójú kan ò lè rí, ìwọ lọ́lọ́run. Ká tó máa lọ sórí ètò wa lónìí, àwa yóò lọ sórí national anthem ilẹ̀ Oòduà. Ẹ máa bá mi ká lọ, gbogbo ẹ̀yin arákùnrin àti arábìnrin mi ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjá máa lè pa. Tẹ̀síwájú gbogbo ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ọlọ́run bá ẹ, ọba tó dá ayé, Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run kẹyìn, Ọlọ́run tó hàn, Ọlọ́run tó pamọ́, àpáta kan tẹ́nìkan ò lè ṣí nídìí, ọ̀rọ̀ tó ń mi ayé tó ń mi ọ̀run, ọba alágbára láyé, alágbára lọ́run, mímọ́ ni fún orúkọ rẹ lóde òní, nítorí pé ìwọ ló mọ̀ wá, ìwọ ló mọ̀ wá, ìwọ ló mọ ohun tí a fẹ́ jẹ́, ìwọ ló mọ ohun tí a fẹ́ dà láyé òun ọ̀run. Ọlọ́run Olódùmarè, àwa júbà rẹ̀, àwa fi gbogbo ọpẹ́ fún ọ, àwa yìn ọ́ láyọ̀, àwa gbé ọ ga, nítorí pé nínú òrìṣà ayé ẹnìkan ò tó rẹ Ọlọ́run Olódùmarè. Nínú àwọn wòlíì ayé, ọ̀kan ṣoṣo nínú wọn ò tó wọ Ọlọ́run, ọba tí gbogbo àwọn áńgẹ́lì mímọ́, àwọn màláìkà mímọ́ lóde ayé òun ọ̀run tó ń tẹríba síwájú ìtẹ́ rẹ, tó ń ké mímọ́ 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 níwájú ìtẹ́ rẹ, tó ń sọ pé subhanallahi walhamdulillahi wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billahi aliyil azim. Mímọ́ ni fún orúkọ rẹ Olódùmarè. Àwa gbé ọ̀gá, àwa gbé ọ̀gá lónìí, Ọlọ́run yanu, ọba àwa ẹ̀dá, ìwọ náà lọ́lọ́run ọwa ọ̀kan ṣoṣo, ọba tó ń rí gbogbo ojú tójú kan ò ní rí láyé òun ọ̀run. Mo ṣèbà ọmọdé lónìí, mo ṣèbà àwọn tá a jù lọ, mo ṣèbà bàbá pẹ̀lú màmá, mo ṣèbà gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́lọ́wọ́. Ẹjọ́ ojú mi ṣe lénìí. Ẹjọ́ ojú mi ṣe lénìí. Lénìí mo wá dé sọ́dọ̀ yín. Alákọ̀ọ́kọ́, ọpẹ́ ńlá lọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní àpapọ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tú yáyá tẹ́ ẹ tú yàyà láti dìde láti fi ẹ̀hónú yín hàn, láti ṣe àfihàn ní ìlú Oǹdó Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí gbogbo ètò yìí tó fi ṣeé ṣe. Wọ́n ní yíyẹ ní yẹyẹlé, ọ́ ní rírọ̀ ní rọ̀ àdàbà lọ́rùn. Ayé yín kalẹ̀, ayé yín ò ní korò bí ayé ewúro. Àtòjò àtẹ̀rùn, ilé alákàn kì í gbẹ. Ilé yín yóò dára sówó, ọ̀dẹ̀dẹ̀ yín yóò wúlò, ọmọ tẹ́ ẹ bí, ọ̀nà yín yóò là sí dáradára. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọmọkùnrin tẹ́ ẹ tú yáyá, tẹ́ ẹ tú yàyà láti fi ìhónú hàn lórí agitation tí a ń ṣe lórílẹ̀‐èdè Yorùbá láti gba òmìnira, láti dá dúró. Ọlọ́run Olódùmarè, ọba mímọ́, ọba àkọ́kọ́, Ọlọ́run kẹyìn, á dúró ti gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo tọ́pẹ́ dá. Ọlọ́run Olódùmarè yóò wà pẹ̀lú yín. Wọ́n ní gbégbé kì í gbé sóko ọ̀kọ̀ọ̀kan nínú yín. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Arákùnrin wa Lucas pẹ̀lú gbogbo àwọn èèyàn wa nílùú Oǹdó, nílọrin ní, Èkìtì ní, Ọ̀yọ́ ní, Èkó ní, Ògùn, Ìbàdàn, káàkiri àgbáńlẹ̀ orílẹ̀-èdè Yorùbá, tẹ́ ẹ dìde síbi ohun ayẹyẹ láti fi hàn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pọ́n olùlànà Chief Sunday Igboho, tẹ́ ẹ pọ́nlé, tẹ́ ẹ hó yáyá, tẹ́ ẹ hó yàyà. Ilé yín á máa dára, ohun ayọ̀ á wọnú ilé ẹnì kọ̀ọ̀kan yín. Tójó tẹrùn, ilé alákàn kì í gbẹ, ọ̀nà yín ò ní gbẹ sówó. Ọwọ́ yín á ní àbùdí ní tókun, á ní àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Ọ̀nà yín yóò là sí rere. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa kábíyèsí nílùú Oǹdó pẹ̀lú gọ́fúnà wa Akérédolú, pẹ̀lú gbogbo ẹ̀yin ajìjàgbara, pẹ̀lú gbogbo ẹ̀yin tí ń ṣe iṣẹ́ ààbò ní ọkùnrin yín, ní obìnrin yín. Gbogbo ohun tẹ́ ẹ ṣe nílùú Oǹdó la fojú rí lókè òkun. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ pẹ̀lú àtìlẹ́yìn lórílẹ̀‐èdè Yorùbá, pẹ̀lú lórí bàbá wa, bàbá Bánjí Akíntóyè àti Chief Sunday Igboho, pẹ̀lú gbogbo àwọn ẹmẹ̀wẹ̀, gbogbo wáńgàn tí ń bẹ lẹ́yìn wọn lọ́kùnrin àtobìnrin, kò ìkọ̀kan nínú ẹ̀ ò ní jábọ́. Ọ́nírí níre níre là á sọ̀rọ̀ àtàrẹ. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ púpọ̀. Inú wa dùn gbogbo gbogbo bí ẹ ṣe ṣe yìí. Ìgbàgbọ́ wa ní pé gbogbo àwọn orílẹ̀-èdè wa tó kù ní àpapọ̀, Ìlọrin ní, Èkìtì ní, ìlú Èkó tí wá ń bí ni. Inú wa dùn láti rírọ àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn, torí ní ọjọ́ yẹn bíi millions èèyàn ló tẹ̀lé Chief Sunday Igboho, tí ó yàyà, tí ó yàyà, tí àpọ́nlé, tí àpọ́nlé. Ó fi hàn pé ẹ̀yin Yorùbá ní àpapọ̀, ẹ ti ṣetán láti lọ, ẹ ti ṣetán láti dá dúró, ẹ ti ṣetán láti gbọ́ òmìnira. Yóò dára fún yín. Gbogbo ìgbàkigbà tí iṣu tí ògo ilẹ̀ Yorùbá, ògo ilẹ̀ adúláwọ̀ tó bá máa dé, mo bí Ọlọ́run Olódùmarè àní fi ń ṣe àwátì àtàwa náà. Gbọ́mọgbọ́mọ ayé kan ò ní jí wa gbé, ọ̀hún ní jí wa gbé, ọ̀hún ní jí ọkọ wa gbé. Gbogbo ẹni tó bá ti lọ́kọ ńlé, ọ̀hún ní jí ọkọ ẹ̀ gbé. Gbogbo ẹni tó bá ní aya ńlé, ọ̀hún ní jíyàwó ẹ̀ gbé, ọ̀hún ní jí àwọn ọmọ ẹ̀ gbé. Àwọn Fúlàní darandaran pẹ̀lẹ́ àwọn ẹgbẹ́ agbanipa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tó ti lè nǹkan wá láti wá bà orílẹ̀-èdè Yorùbá jẹ́, ọba mi òkè aláwùrábí, ọba tó mọnú tó mòde, tó rí gbogbo ohun tó rí gbogbo ojú tójú kan ò lè rí, gbogbo ẹ̀yin agbanipa, Ọlọ́run yóò ká yín kò lórí ilẹ̀. Mo tún fi ọpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní kó ṣeé ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ màmá mi, bó tiẹ̀ ti lè kó wà lọ́nà ọ̀run, torí pé òun ló bí mi wálé ayé.
Mo dúpẹ́ lórí lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wo program tí mo ń ṣe ní gbogbo ìgbà. Ọwọ́ tẹ́ fi ń tẹ like, tẹ́ fi ń tẹ love, tẹ́ fi ń share, ọwọ́ ni ọ́ní àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Wọ́n ní ó sáré kìtìkìtìkìtì, obìnrin ẹsẹ̀ pìtìpìtì. Wọ́n ní ẹkùn kì í jẹran kàsì. Ilé yín ò ní gbẹ, ẹ máa rí jẹ déédéé, ẹ máa rí mu. Owó tẹ́ fi ń ra dátà kò ní gbẹ lọ́wọ́ yín. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń wò mí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, Ọlọ́run Olódùmarè á bá mi bùkún yín. Ọ̀nà yín á dára, ayé yín á rójú. Gbogbo ìdáwọ́lé yín, gbogbo bí tí bàtà ti ń tẹnikẹ́ni yín lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ó sì máa rí jẹ, ẹ máa rí mu. Ọlọ́run yóò bu òróró òtura síbẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Mímọ́ lórúkọ rẹ̀ Ọlọ́run. Ká tó máa sún síwájú lénìí níbi ìwòyí ìjàrún, agbẹnulé ọ̀rọ̀ àwọn erin méjì tó fẹ́ máa jìjà. A sì rí wípé àwọn àgbàlagbà pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí. Ọlọ́run á jẹ́ kí ìjà ni kó parí, nítorí pé mo sọ ní ìjẹjọ àbí níjẹrin bọ́dẹ̀ jẹ́ ní ọjọ́ Thursday níjẹta òní, mo jẹ́ kó fi yé gbogbo wa pé ohun tá à ń jà fún yìí ó ju ẹnì kọ̀ọ̀kan wa lọ, nítorí pé orílẹ̀-èdè wa òun là ń jìjẹ́. Wọ́n ní kò sógun, ẹ má ṣe jẹ́ kógun wà, ẹ má ṣe jẹ́ kí ọ̀tẹ̀ kó wà. Àti láàárín Chief Sunday ní Ìgbòho Òòṣà àti láàárín Ìbà Gani Adams, ẹ jèbùrẹ́, ẹ ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọmọ tí lè bẹ̀rẹ̀ gbogbo yín bá kó lọ sóde, gbogbo wọn ló máa darí padà wálé. Wọn ní bíná bá jó lóko, wọn ní màjàlá bọ̀ wálé. Alọ́bọ̀ òun lọ́wọ́ ń lọ sẹ́nu. Gbogbo yín ní kankan, àtàwa àtọkùnrin àtobìnrin, gbogbo wa àá máa lọ re, àá máa bọ̀ re. Mo bẹ̀ yín ní àpapọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn ògbóǹtarìgì méjì, kìnìún gbó, ijù méjì, àwọn alágbára méjì yìí, ẹ jèbùrẹ́. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Mo fi àwọn aṣẹ̀dá, Ọlọ́run aṣẹ̀dá, Ọlọ́run adẹ́dá, Ọlọ́run akàndá, ọba tó mọwọ́, Ọlọ́run tó mọ̀ wá, Ọlọ́run tí kìí sùn, tí kìí jẹ, bẹ́ẹ̀ ni kìí tòǹgbé, mo fi bẹ̀ yín. Ẹ jèbùrẹ́, nítorí pé mo fẹ́ kí nǹkan kan yé gbogbo yín ní àpapọ̀, kẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò ní fẹ́ pé ibi tá ń lọ oríta kò yé mi náà fẹ́ fi wá sí, pé kí màdàrú tàbí èdè àìyedè kó ṣẹlẹ̀ láàárín wa. Ẹ̀yin èèyàn mi ní àpapọ̀, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ní àmójúkúrò. Wọ́n wí tàbí ṣùgbọ́n, ẹ jẹ́ kó kó ló nínú wa, nítorí pé ibi tá ń lọ ó jìnnà sí gbogbo ibi tá a ṣì wà yìí. Ọkọ̀ wa ṣì wà lẹ́gùté, kò tí ì gbéra, ọ̀nà wa jìnnà díẹ̀, nítorí pé ibi rere la fẹ́ kí ọkọ̀ yìí kó gúnlẹ̀ sí. Àti Ìbà Gani Adams àti Chief Sunday Igboho àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn ní gbogbo ẹ̀yin Yorùbá lápapọ̀ lórílẹ̀‐èdè, mo bẹ̀ yín ká ẹ jẹ́ ká mọ̀ wípé ọ̀nà tá ń lọ, ọ̀nà yẹn jìn púpọ̀. Ẹ mọ̀ wípé tí ò bá jẹ́ pé àánú Ọlọ́run àti látìlẹ́yìn ènìyàn àti látìlẹ́yìn àwọn òjíṣẹ́ Ọlọ́run Olódùmarè pẹ̀lú lórí àwọn alálẹ̀ ayé, ogun ló ń bẹ níwájú yìí. Fúlàní ò ní dúró lásán. Ẹ̀yin Yorùbá lẹ lérò pé ẹ nífá. Èmi ti wọnú aṣálẹ̀ rí, mo ti wọnú desert rí, mo ti rí wọn nínú aṣálẹ̀. Wọ́n ń tẹfá lórí iyẹ̀pẹ̀. Gbogbo wọn ló dẹ̀ ní ọ̀nà kejì Tí gbogbo wọn ń tọ̀ yàtọ̀ sí Islam tó ń polongo fún wa. Mo wá fi àkókò yìí, mo fi bẹ̀ yín ní gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀wọ́, nítorí pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ọ̀nà tó máa fi bí lulẹ̀, òun làwọn ẹni yìí máa máa wá káàkiri pé táwọn bá ti lè bí lulẹ̀, tí katakata tàbí èdè àìyedè tó bá ti wà láàárín àwọn Yorùbá, wọn ò ní lè rí ọ̀nà lọ síwájú. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kí wàhálà wọ́n wí tàbí ṣùgbọ́n, ẹ jẹ́ ká mú jáde kó nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ká kojú kọ́ bí tá ń lọ. Ọlọ́run á gbé wa dé ilẹ̀ ìlérí. Ọba mi òkè, a lè wí lè ṣe nínú sánmọ̀ òun ọ̀run o. Ọlọ́run Olódùmarè, ọba mi Òdùmarè, Ọlọ́run Olódùmarè, ọba mi Òṣùmàrè, Ọlọ́run wọ làwa bẹ̀. Ọkọ̀ Yorùbá tó ń bẹ létí èbúté, Olúwa jẹ́ kó gúnlẹ̀ sí èbúté rere, kó má ṣe sí ogun, kó má ṣe sí ìdààmúdàpọ̀, kí gbogbo àwọn ènìyàn wa tó bá ti ń lọ re, kó dẹ̀ máa bọ̀ re. Atọkùnrin ni wọ́n ní, àtobìnrin ni, tó bá ti ń lọ re, Ọlọ́run Olódùmarè jẹ́ kó máa lọ re sẹ́, jẹ́ kó máa bọ̀ re. Gbogbo ohun tí a dáwọ́lé yìí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí, ọba mímọ́, Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run kẹyìn, jọ̀wọ́ jẹ́ ó ṣeé ṣe, jẹ́ kó tó wa lọ́wọ́ pẹ̀lú àánú rẹ̀. Ọlọ́run, jẹ́ kó tó wa lọ́wọ́. Ọlọ́run Olódùmarè, jẹ́ kó tó wa lọ́wọ́. Ọba mímọ́, ọba àyanu, jẹ́ kó tó wa lọ́wọ́. Ọlọ́run àkan ṣoṣo nínú ayé, tó bá jẹ́ pé wọ́n Ọlọ́run, ìwọ ló kì í sùn, tí o kì í tòǹgbé, bẹ́ẹ̀ ló kì í jẹ, o kì í mu, o lórogún láyé, o lọ́ba kan, o lálájọgbé, o lálájọrò. Olúwa o, Ọlọ́run Olódùmarè, jọ̀wọ́ ṣàánú fáwọn ẹrú ẹ̀. Bá a ṣe ń lọ tá ń pètèpèrò bá a fẹ́ fi ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ká ní ilẹ̀ tiwa, ilẹ̀ Yorùbá, Ọlọ́run láyé, ọba ìyanu, jọ̀wọ́ fi orílẹ̀-èdè wa lé wa lọ́wọ́, láì ní sí ìtàjẹ̀ sílẹ̀, láì ní sí ikú ọmọ, láì ní sí ikú ọkọ, láì ní sí ikú aya. Àwa bẹ̀ Ọlọ́run, ìwọ làwa tẹríba sínú ìhà rẹ̀, ṣàánú fún wa, gbé wa dé èbúté ògo, má ṣe jẹ́ ká kú sọ́nà bí èéfín. Ọlọ́run ṣe é bẹ́ẹ̀, abẹ̀bẹ̀ níwájú rẹ̀. Ọba mímọ́, wọ lọ́lọ́run, nítorí pé àlẹ́ nìkan àfiwọ́. Lẹ́yìn rálì ti tàná, oríṣiríṣi awuye ló ṣẹlẹ̀. Àwọn ajínigbé, àwọn ajínigbé tipátipá, àwọn ọ̀daràn, àwọn bòròrò ajínigbé, wọ́n tún jí àwọn èèyàn gbé lánàá. A rí gbogbo fídíò yẹn. Kí ló dé? À ń gé àwọn ẹni bíi lọ́wọ́, wọ́n tún ń bòrùka. Kí ni wàhálà tán kó sí náà? Ṣé káwọn Fúlàní kan máa pa wá, kán máa jí àwọn èèyàn gbé ni? Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́. Gbogbo ẹ̀yin tá à ń pè, à ń pè ọkùnrin, à ń pè obìnrin. Ọkọ̀ wa tó ń bẹ lébùté ògo yìí, kó tó gbéra ń bẹ̀, ẹ darapọ̀ pẹ̀lú wa, nítorí pé ẹni tó kàn lẹ́ni ló mọ̀, ẹni títí ẹ máa kàn lọ́la, Ọlọ́run ló mọ̀ ọ́. Ọlọ́run ò ní jẹ́ ká burú kan ẹnì kankan wa, nítorí pé kò kàn mí, kò kàn mí táwọn èèyàn kan fojú ra wọn wò pé kò kàn wọn, kò kàn wọn. Àwọn tó jí lánàá, tó jí gbé lánàá, tó kó wọn wọnú igbó lọ, ó lè má já wọn Fúlàní Nàìjíríà, kó já wọn bòròrò tó wá láti Nìjẹ́ tàbí látinú Mauritania, tàbí àwọn ajínigbé tó wá láti ìlú láti Republic of Benin tàbí láti Mali tàbí láti inú Chad. Àfi kí Ọlọ́run ọba, ọba àpamọ́ ayé, ọba ààbò ọ̀run, Nílùú tí Ọlọ́run ò bá ṣọ́ ní gbogbo olùṣọ́ ayé, wọ́n kàn ń ṣe lásán ni. Nítorí ó yé mi, ó yé yín pé Federal Government of Nigeria, wọ́n kọ etí ikú sí ìran tí wọ́n ló ń jiyàn gbé. Ẹ̀yin èèyàn mi, ẹ bá wa jọ ìyàn ọkọ̀ tó wà lébùté yìí kó tó gbéra, kí gbogbo akájọ fi ṣe àṣẹ hàn, ká ṣe àfihàn fáwọn ọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, àtọnílé àtàlejò. Ẹ jọ̀ọ́. Ọlọ́run ọba àláyé, ọba ṣẹ̀dá, ọba dẹ́jà, á ṣàánú gbogbo wa. Mo lérò pé bóyá campaign àbí agitation láti ṣe àfihàn bóyá Èkìtì ló kù. Wọ́n fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì dìde sórí ìpè yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde sí i. Wọ́n ní àgbájọ la fi ń sọ̀yà, wọ́n ní àjèjì ọwọ́ kan kò kú gbẹ́rù dórí. Nítorí wọ́n ní fídíò kan pẹ̀lú voice message kan wọ́n send ẹ̀ sí mi lénìí. Mo fi etí ara mi gbọ́, arábìnrin yìí ń ké, ó ń ké rárá, ó ń ké rárá, ó ń ké rárá pé àwọn ẹni ibi wọ́n ti yí wa po lórílẹ̀‐èdè Yorùbá, pé nítorí pé àwọn aráàbù nílùú tó ń wà, wọ́n fẹ́ fi ogun jà wá, wọ́n ń gbé plane wọlé, wọ́n ń kó nǹkan ìjà olóró wọlé, ṣùgbọ́n àwọn ènìyàn wa akẹ́tí ikú sí i. Gbogbo ẹnikẹ́ni nínú wa, gbogbo èèyàn kẹ́yàn nínú wa tí ó bá wà, kí onílé kó sọ fún àlejò, kí àlejò kó sọ fún onílé, kí gbogbo aká gbáradì. Ọkùnrin kó gbáradì fún ìyàwó ẹ̀, obìnrin tó lágbára kó di àwọn ọmọ ẹ̀ lámùrè, kí gbogbo ọlọ́mọdé máa ṣọ́ àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká pàdé ogun, ogun ò ní jà wá. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tí mo ń bá sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé ní gbogbo ìgbà ni mo máa ń mú ọ̀rọ̀ wá láti sọ̀rọ̀ lórílẹ̀‐èdè, láti sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin Yorùbá ní àpapọ̀. Bẹ́ẹ̀ náà ni mo máa ń bá àwọn Àwórì wí, tí mo máa ń bá wọn sọ̀rọ̀ láti pè wọ́n sí àpèjúwe. Mo ń wo fídíò arábìnrin ìyá wa kan tí màmá nì tó ń pe àwọn ará wa ní Àwórì sí àpèjúwe. Dáradára nìyá yìí ṣe o, nítorí pé màmá yẹn ń jẹ́ pé kó yé àwọn èèyàn. Kò yé mi láti jẹ kánsẹ́lọ̀ ládùúgbò tóró ti ṣẹlẹ̀ ní Agége tiwarí tó jẹ́ ní gbogbo pápá wúkù, wọ́n jẹ́ ọ̀nàrẹ́bù ń bẹ̀, wọ́n jẹ́ gbáǹbẹ̀ láwọn Haúsá. Irú ẹ̀ ò dẹ̀ ṣẹlẹ̀, kì í fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ilẹ̀ Haúsá tàbí ní ilẹ̀ Yíbò. Àwa Yorùbá, àgbà onírú, àgbà aláta, àgbà ọmọdé, àgbà àgbàlagbà, ó tó àkókò láti tají fún wa ní àpapọ̀. Àti gbogbo àwọn èèyàn, àwọn dàtàndàtàn rú, nítorí wọn ní bí ilé kan bá ṣe ń tòrò, ọ̀nà máa lè bẹ̀ ní ò tí ì dàgbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin Àwórì, ọmọ Olúwẹ̀hún kì ti gbé ẹ dìde. Àfihàn tá a fẹ́ ṣe yìí, rálì tá a fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, ẹ tún yáyé, ẹ tún yàyà, ẹ wo ìpè, ẹ wo ohun tí Ondo State tó ṣe lánàá. Ó fi hàn wípé ọmọ Yorùbá àtàtà làwọn.
Ẹ̀yin tìkálá lára yín, ẹ dìde, ẹ dẹ̀ gbáradì. A ti ń pariwo, bá a ṣe ń pariwo lọ́tún, bẹ́ẹ̀ náà là ń pariwo lọ́sì. Àfi ọba tó láyé tó lọ́run á ṣe àánú fún gbogbo wa. Ojú wa ò ní ráburú o. Ìgbẹ̀yìn ẹnì kankan wa kò ní já sáburú. Àánú Ọlọ́run máa bá gbogbo wa gbé ní àpapọ̀. Mo fi àkókò yìí, mo fi bí Ọlọ́run fún gbogbo ẹ̀yin ènìyàn wa, nítorí pé ibi tá ń lọ ó sì jìn.
Flexible and hybrid working is
Ibi tá ń lọ ó sì jìn púpọ̀ jù.
people the choice between
Àfi kí Ọlọ́run ọba àláyé kó ṣàánú fún wa. Ọ̀rọ̀ mi dorí òdorí lẹ́ni, nítorí pé a ń rí i pé gbogbo ẹ̀yin ará Ìlọrin, a rí i pé ẹ ti jí. Gbogbo ẹ̀yin ará Kàbà, ẹ̀yin ará Kogi, ẹ dìde, ẹ dìde láti bá a ṣe ohun tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé ọmọ bíbí Odùduwà nìyí. Ẹ dìde, ẹ dìde, ẹ má ṣe sùn. Nítorí pé mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò ti tèní, mo kàn wá láti wá fi ẹ̀mí ìmoore hàn sí ẹ̀yin èèyàn wa pẹ̀lú gbogbo ìdìde yín lọ́tún, ìdìde yín lọ́sì, pé ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Gbogbo ojú tó wò wá, gbogbo àwọn tó wo Chief Sunday Igboho pẹ̀lú gbogbo àwọn ẹmẹ̀wẹ̀, mo tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Mo ń wá ọ̀rọ̀ tí arábìnrin kan tí ó sọ jáde, nítorí ọ̀rọ̀ yẹn ń ṣe pàtàkì. Kí Ọlọ́run ọba tó ní ayé tó lọ ọ̀run kó má jẹ́ ká ṣe rí wàhálà kankan nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin èèyàn wa, gbogbo yín, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ẹni tó yẹ pé kó ra oúnjẹ sílé, kó ra oúnjẹ sílé. Ẹni tí ò níṣẹ́, bó jẹ́ ṣẹ́ àgbẹ̀, ẹ̀gbẹ́ ilé, níwájú ilé, àwọn ilẹ̀ tí tó jẹ́ bí abandon property, kò sí ohun tó burú nínú ẹ̀ láti tọrọ ilẹ̀ yẹn láti máa fi dá oko, láti fi gbin àgbàdo, láti fi gbin ata, láti fi gbin ewédú, ẹ̀fọ́. Wọ́n ní gbogbo ọwọ́ tó bá dilẹ̀ onírò rẹ̀ ń so. Àfi kí Ọlọ́run tó láyé tó lọ́run kó ṣàánú fún wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní àpapọ̀, ní ọkùnrin àti obìnrin, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílùú òyìnbó ń bí lápapọ̀ títí dé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbégbé kì í gbé sóko. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, báàgì lẹ fi wọ plane wá. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, gbogbo ìgbà tẹ́ bá máa lọ, ẹ̀ ní bá deportation padà lọ sínú ìlú yín. Container lẹ́ ò fi kó ẹrù padà lọ sí orílẹ̀-èdè yín. Gbogbo ojú tó ń wò mí ní Nàìjíríà, lẹ́yìn olólùfẹ́ mi lápapọ̀, tó ń fọwọ́ yìí, tó fi ń share program yìí, tó fi ń like ẹ̀, tó fi ń wò mí lórí YouTube, àánú Ọlọ́run yóò bá yín gbé, ojú rere Ọlọ́run yóò wò yín, ẹ̀ ní wá jíjẹ mímu tì. Wọ́n ní ó sáré pìtìpìtì, obìnrin ẹsẹ̀ pìtìpìtì. Wọ́n ní ẹkùn kì í jẹran kàsè. Ọ̀dẹ̀dẹ̀ yín ò ní gbẹ, àpò yín ò ní gbẹ sówó, ẹnu àpò yín, ẹnu tòbí yín á máa dọ̀tí, nítorí tọ́wọ́ bá ti ń wọ ọbẹ̀ tó bá ń jáde, ẹ rọ́wọ́ tì bàpò. Tẹ́ ẹ bá ti ń tọwọ́ bàpò, ẹ máa rówó mú jáde. Ọlọ́run aláwùrábí tó tó. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín ní ọ̀pọ̀lọpọ̀.
Ó tún dìgbà kan náà, tí important thing tó bá tún wà, àá tún gbé jáde láàárín ọ̀sẹ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Thank you very much.